Pessoal, hoje eu venho trazer cantigas de Agueré de Odé. Vou deixar a escrita e a tradução da cantiga na descrição do vídeo. Se você gostou, não se esquece de deixar o like, se inscrever no canal, ativar o sininho pra tá chegando notificações pra vocês dos novos vídeos. Estou me organizando pra tá fazendo um sorteio de um conjunto masculino. Então compartilhe com seus amigos aí pra poder participar do sorteio, ok? Oke arô, oke arolê, olùwáyé arere àgògbó, olùwáyé àgògbó, olùwáyé arere àgògbó, olùwáyé àgògbó, olùwáyé arere àgògbó, olùwáyé àgògbó. E ósi igbóde, e ósi igbóde, arolê ósi igbóde. E ósi igbóde, e ósi igbóde, e ósi igbóde, arolê ósi igbóde. E ósi igbóde, e ósi igbóde, e ósi igbóde, arolê ósi igbóde, e ósi igbóde. Fara ye-ye figbó, odè figbó, fararewa ko şè omorodè. Fara ye-ye figbó, odè figbó, farayewa ko şè omorodè. Fara ye-ye figbó, odè figbó, farayewa ko şè omorodè. Fara ye-ye figbó, odè figbó, farayewa ko şè omorodè. Olowó giri-giri lóòde, o giri-giri lóòde, àwa nigbó òró odè òké odara şaa lo gbéeron. Olowó giri-giri lóòde, o giri-giri lóòde, wa nigbó òró odè òké odara şaa lo gbéeron. Olowó giri-giri lóòde, o giri-giri lóòde, àwa nigbó òró odè òké odara şaa lo gbéeron. Olowó giri-giri lóòde, o giri-giri lóòde, o wa nigbó òró odè òké odara şaa lo gbéeron. Oke arô. Se você gostou, não esquece de deixar aquele like.